Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Òwútú ni.
Yes, running to an end.
Ìfẹ́ ọ̀tá ò ní ṣẹlẹ̀ ọ lórí.
Amen.
Mo fẹ́ kó máa ṣe àmì yẹn kíkankíkan.
I want you to be saying thunderous amen.
Bí ọdún yìí ṣe ń parí lọ, ìfẹ́ ọ̀tá ò mà ní ṣẹlẹ̀ ọ lórí.
As the year is running to an end. Amen.
Nítorí pé ọ̀tá ò ní èrò tó dára sí ọ.
Because they do not even have a good plan for you.
Wọn ò ní ìpinnu tó dára sí ọ.
They don't have a good determination for you.
Bí wọ́n ṣe ń wò ẹ́ tí ń rí ọ gan, inú ń bí wọn.
As they are seeing you, they are already annoyed.
Bí o ṣe ń rìn gan, inú ń bí wọn.
As they are walking about, they are annoyed.
Wọ́n ń gbóhùn rẹ lásán gan, inú ń bí wọn.
And they are hearing your voice, they are annoyed likewise.
Bí gbogbo tó ń ṣe yẹn, tó ń ṣàṣeyọrí yẹn, inú ń bí wọn.
Everything that you are doing, that you are successful, You can say amen.
Tí wọ́n bá jẹ́ kó lè rí àmì ṣe, ìfẹ́ ọ̀tá ò ní ṣẹlẹ̀ ọ lórí.
Amen.
Kí ni Bíbélì sọ? Ìwé Exodus chapter. Mo máa ń sọ fún àwọn èèyàn wípé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé a jọ wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
And I do tell people, there are some people that we are together and they are doing like human beings and they are eating and they are wearing clothes, but they will not end this year.
Wọ́n ń ṣe bí ènìyàn. Wọ́n ń jẹ, wọ́n ń wọṣọ. Ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò ní parí ọdún yìí. Wọ́n parí iṣẹ́ lórí ayé wọn.
And they will perfect their work concerning them.
Wọn ò ní jẹ́ kí wọ́n parí ọdún yẹn.
They will not allow them to end the year.
Tó bá lè rí àmì ṣe nínú gbogbo òpinnu ìkùnkùn àti ọ̀tá lórí ayé rẹ wípé ò ní parí ọdún yìí, tó bá lè rámi ṣe báyìí, ẹ̀mí mímọ́ yí ìdànù.
You can say amen. All the plans of the enemy and the darkness that you are not going to end this year. You can say amen. Amen.
Ìpinnu ọ̀tá fún ayé rẹ, wọn ò ní ìpinnu tó dára.
And determination of Satan for you. They don't have a good one.
Ọ̀tá wípé èmi yóò lépa, èmi yóò bá, èmi yóò sì mú ìfẹ́kúfẹ́ mi ṣẹ.
And the enemy said, and I will pursue, and I will overtake, and I will bring my lust to satisfaction.
Wọn ò ní ìfẹ́ gidi sí ayé rẹ.
They don't have any good plan for you.
Ọ̀tá ò ní ìpinnu gidi.
Enemy
Mi ni Pastor and Prophet Peter Oyegoke láti inú ìjọ The New Glory Bible Assembly Church International tí a wà ní Àgbẹ̀dẹ ní Ẹ̀bùwàwà. Mo kí gbogbo ọkàn tó ń wò mí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé. Mo kí wa pé Merry Christmas and Happy New Year in advance. Lórúkọ Jésù, ó máa dára fún wa. Mo gbàdúrà pé ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. O ò ní fi ẹkún sọdún yìí. Bólúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ mẹ́ ti wà láàyè, ẹ̀rín inú àbájáde kó lọ́dún yìí o, ọkàn rẹ̀ dẹ̀ máa balẹ̀. Bólúwa ti wà tí ẹ̀mẹ́ ti wà láàyè, ó máa dára síbẹ̀. God bless.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.